إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فإن أصدق الكتاب كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، العياذ بالله من ذلك. ثم أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ó tọ́ kẹ́rú fọpẹ́ fún. Ọ̀pọ̀lọpọ̀ sàlátù ní kọ́lọ́run kó bá wa ṣe fún ànábì. Àwa Ọlọ́run ọba yìí ní olùrànwọ́, a béèrè fáforíjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ rẹ̀, àwa títúbà lọ sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run fọ̀nà mọ̀ wá, yọ́nú sí wa, kó gba títúbà wa. Ànábì Muhammad, òun náà ni ẹrú sí Ọlọ́run tọ́lọ́run fi ṣẹ́rán sí gbogbo ayé pé kó máa jẹ́ ìkẹ́ fọ́kùnrin àti obìnrin wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ọ̀rọ̀ tó dùn bá najú, ọ̀rọ̀ àgbọ́soríire, ọ̀rọ̀ téèyàn ń gbọ́ tọ́là wọlé tọ̀yàn, téèyàn fi ń jèrè ayé, téèyàn ń jèrè lálùkìyámọ̀, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀ẹ́rẹ́ yìí téèyàn ń gbọ́ sórí ibú nínú ọ̀rọ̀, òun náà ni gbogbo ọ̀rọ̀ àgbọ́ngbọ́nrí, àgbọ́nmira, àgbọ́n máa dáwèrè ṣe lójú títì, gbogbo orú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ànú ni. Ẹ̀rí gbogbo ohun tí a bá rorí gbé kalẹ̀ fi jọ ẹ̀sìn àbí tá a bá pè lẹ́sìn tọ́já sí pé ìròrí àwọn kan ni wọ́n gbàjọ ni wọ́n gbé kalẹ̀, Ànábì ní ànú ni, kò sì sóhun tí máa gbẹ̀yìn ànú. Ànábì ní àdádálẹ̀ ni, gbogbo àdádálẹ̀ sì rèé ànú ni, ibi tánù máa ń parí sí òun náà nínú iná Jahannama. Ọlọ́run má ṣe bẹ̀ níbùgbé mi pẹ̀lú yín. A kí Ọlọ́run lẹ́ẹ̀kan sí, a ṣàdúrà fún àwọn bàbá wa olùgbọ̀wọ́ ètò yìí àti àwọn àtàwọn ẹ̀gbọ́n níwájú àtàwọn àbúrò lẹ́yìn wọn. Ọlọ́run má lálàṣí yín, Ọlọ́run má jẹ́ ga ọrùn wọ ọlá yín lọ́wọ́lọ́wọ́, ẹ sì ní fọlá pìtàn, bẹ́ẹ̀ lẹ̀ ní gbénú ìṣẹ́ máa pìtàn ọ̀rọ̀. Ọlá àṣẹ tọ́lọ́run bá ṣe ra rẹ̀ yóò wá wọlá gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí tọ́já sí pé lọ́dọ̀ bàbá dáadáa tó bí yín lẹ ti jogún rẹ̀, yóò máa ṣe ní ìkẹ́, àánú àti àforíjì fún bàbá wa náà. Ojú tiyín náà tẹ̀yìn yín kò ní dàrú. A ṣàdúrà fáwọn ọ̀gá wa, olóòtú wa àgbà, dòkítọ́rù wa tí wọn ò fìgbà kan sùn, tó yá sí pé báyé ó ti ṣe dáa bálkìyámọ̀ ò ṣe ní dàrú, òun ni ròrí wọn. Ọlọ́run bá ṣàlékún orí àwọn bàbá wa yìí. Ọlọ́run má hàn yín léèmọ̀ o. Ọlá àṣọtọ́ba mi ṣe ra rẹ̀. Kókó àbí àkòrí ọ̀rọ̀ tá a ní láti bára wa sọ láyàjọ tèní, òun náà ni ọ̀rọ̀ nípa Ìran àwọn ẹ̀gbin wo ló wà? Ọ̀nà wo là wá gbà fi gbé ẹ̀gbin nì kúrò lára? Eléyìí ni kókó ọ̀rọ̀ wa tàyájọ́ tèní. Àtèmi tí mo fẹ́ wí, àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́, Ọlọ́run jẹ́ kí gbogbo ó tibẹ̀ ṣoríire. Wọ́n ṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán yìí, àwọn ọkùnrin ibẹ̀, àwọn obìnrin ibẹ̀. Ọlọ́run ó dá yín láre ìdùnnú. Ọlọ́run ó jẹ́ kí irú yín ó pọ̀. Owó tí ẹ ń gbà lẹ́nu iṣẹ́ yín, ẹ ní fi wàárẹ̀, ẹ sì ní fi lọ jẹ́jọ́ nílé ìjọba aláìpé méjì Ọlọ́run. Naam. Anwa'un najasat, àwọn ìran àárẹ̀ tí àwọn ìran ẹ̀gbin eléyìí tí ń bẹ ọ̀pọ̀ ọ̀pọ̀ pípọ̀, ṣùgbọ́n bó ti ṣe pọ̀ tó yìí, ká lè rí èyí tó jẹ́ kókó dìmú nínú rẹ̀. Gbogbo àwọn olùmọ̀ ẹ̀sìn tí wọ́n ti kọjá, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Àfáwà Ibn Rushd, wọ́n sọ fún wa nínú tírà wọn tá ń pè ní Bidayatul Mujtahid wa Nihayatu al-Muqtasid wípé ìran àwọn ẹ̀gbin tí ń bẹ àbẹ́yìí tó wà ọ̀pọ̀ púpọ̀, ṣùgbọ́n fa innal ulama ittafaqu min a'yaniha ala arba'a. Àwọn sọ fún wa pé èyí tó jẹ́ ojúlówó ẹ̀gbin, àwọn olùmọ̀ panupọ̀ ṣiṣẹ́ lé lórí, wọ́n wá bá wa sọ́ọ̀tì rẹ̀, wọ́n ní kò ju mẹ́rin lọ, àwọn gbé sọ́nà mẹ́rin. Gẹ́gẹ́ bá a ti ṣe wí, ipò ohun tí ń jẹ́ ẹ̀gbin, ohun tó pọ̀ jọjọ ni. Nígbà tí Anabi Muhammad, tí kí àti ọlà Ọlọ́run bá ń bẹ fún, tó sọ fún wa pé innal mu'mina la yanjus. Ànábì ní gbogbo mùmíní pátápátá, ohun mímọ́ ni wá, a ò kìí ṣe ẹlẹ́gbin, àtàyè wa àtòkú wa. Gbogbo mùmíní kìí ṣe ẹlẹ́gbin. Ọpọ́sìtì rẹ̀ lẹ́ẹ̀kan náà ń jẹ́ kó yé wa yí pé alkufaru kulluhum aw jami'uhum najasa. Gbogbo kèfèrí, àwọn abọ́gibọ̀pẹ̀, àwọn olóòṣà, àwọn ọlọ́ṣun, àwọn abọ́ná, àwọn abọ oòrùn, abọ odò, Ànábì ní ẹlẹ́gbin gbogbo wọn. Kí lẹ̀ rí lórí ọ̀rọ̀ yìí? Ìyẹn pé kèfèrí ẹ̀gbin ni wọ́n. Ìtọ́ka rẹ̀ ń bẹ nínú Al-Qur'an, ìwé mímọ́ tọ́lọ́wọ́n bá fi rán Muhammad sí ayé. Ba'da a'udhu billahi minash shaitani rajim. Nígbà tí ọba tọ́dáyé ń sọ báyìí fún wa wípé yá ayyuhalladhina amanu innamal mushrikuna najis fala yakrabu almasjida ba'da amihim hadha. Ọlọ́run bá ọba àlékè ọlá ní gbogbo ẹ̀yin mùmínì òdodo, ọkùnrin yín àtobìnrin yín, ẹ rí àwọn ọ̀ṣẹbọ tẹ́ ń wo ni tá a mọ̀ sí kèfèrí, gbogbo ìran wọn ní o, gbogbo iye ọ̀nà yòówù kí wọ́n pín sí, gbogbo ohun yòówù kí wọ́n máa bọ, Ọlọ́run ọba ní kèfèrí ni wọ́n. Ìrẹ Muhammad àtàwọn tí wọ́n tẹ̀lé ẹ, tí wọ́n gbà fún ẹ, ẹ má fún àwọn kèfèrí láyè láti tún rí ẹsẹ̀ dáwọnú lémi yìí. Gbogbo ohun tí ń jẹ́ mọ́sáàsì, èèwọ̀ ni wíwọ̀ rẹ̀ fún gbogbo ohun tí bá ti ń jẹ́ kèfèrí, nítorí pé ilé Ọlọ́run ọba ni. Àìsí gba ẹ̀gbin láyè níbi tó bá ti jẹ́ àyè tọlọ́hun. Ọlọ́run ní àwọn ọ̀ṣẹbọ, Ẹlẹ́gbin ni wọ́n, kèfèrí ni wọ́n, ohun ìdọ̀tí ni wọ́n, ohun èérí ni wọ́n. Ànábì, má jẹ́ káwọn kèfèrí, má jẹ́ kí wọ́n tún dá ẹsẹ̀ wọnú Kàábà yìí mọ́ lẹ́yìn ọdún yìí. Ẹ kọ́ ti ẹsẹ̀ wọn lọ́nà Kàábà, ẹ má jẹ́ kí wọ́n rí bẹ̀ wọ̀ mọ́. Eléyìí wá jẹ́ kó yé wa yí pé gẹ́gẹ́ bí ìró tá a gbà láti ọ̀dọ̀ Ọlọ́run pé àwọn kèfèrí o, ọ̀ṣẹbọ ni wọ́n. Tá a bá wá fi gbólóhùn yìí pé mùmíní ò kì í dẹ́gbin, tá a fi wọn ọ̀rọ̀ tọlọ́run ọba tó sọ fún wa yìí, ó jẹ́ kó hàn sí wa gbangba gbangba yìí pé ohun tọ́lọ́run ń gbìyànjú láti sọ fún wa ni wípé gbogbo àwa mùmíní, mùmíní ò kì í ṣe ẹlẹ́gbin. Ọ̀dà aburazu anwa'u najasati fil Islam, àwọn owó tí ẹ ní pàtó ohun tó jẹ́ ẹ̀gbin nínú ẹ̀sìn. Nígbà tí ọ̀nà tá a gbà fi gbé ọ̀kọ̀ọ̀kan kúrò táwọn náà yàtọ̀ síra wọn, nítorí ọ̀nà tí kó wá wọn bá gbà wá, bẹ́ẹ̀ náà là á gbà fi gbé e kúrò, ìyẹn ni pé bẹ́ẹ̀ là á gbà fi ṣe ìmọ́ra. Èyí tó jẹ́ àwọn olúborí nínú àwọn ẹ̀gbin táwọn àfáà bá wa sélectionné, tí wọ́n bá wa ṣàlẹ́ṣà, tí wọ́n select fún wa, wọ́n sọ fún wa pé báwọlùn wàhá itul insan, ìtọ̀ àti ìgbẹ́ eléyìí tí máa jáde lára ọmọnìyàn, àti mùsùlùmí àti kèfèrí, gbogbo ohun tó bá jáde lára wa nítọ̀ nígbọ̀nsẹ̀, ẹ̀gbin ni. Kí lẹ̀ rí lórí eléyìí? Èyí tá a wí yìí, ìtọ́ka rẹ̀ ń bẹ nínú ọ̀rọ̀ ànábì tó sọ fún wa yìí pé nígbà tí wọ́n ní tẹ̀búlù àràbíyù fil masjid, faqala lahu rasulullahi sallallahu alayhi wa sallama inna hadhihi almasajidu la tuslihu li shay'in min hadha albawl wala alqadari, innama hiya li zikrillahi wassalatu, innama hiya li zikrillahi wassalatu wa qira'atul Qur'an. Ànábì tí ìkẹ́ àti ọlá Ọlọ́run bá ń bẹ fún, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ fún wa pé ẹ rí ilé Ọlọ́run ọba tá a mọ̀ sí mọ́sáàsì, ilé Ọlọ́run ọba ní gbogbo mọ́sáàsì lórílẹ̀, gbogbo bí wọ́n bá ti fi sọrí àti mọ́ jọ́sìn fọlọ́run tí wọ́n bá ti ń pè ní mọ́sáàsì, àyè Ọlọ́run ni, ilé Ọlọ́run ni, a gbọ́dọ̀ mọ́ lọ dẹ́gbẹ́ síbẹ̀. Wọ́n ní lárúbáwá kan ti oko wá, lárúbáwá gbèríko kan lọ wá láti oko. Ìgbà tóun wọnú mọ́sáàsì, ìtọ̀ ń gbọ̀n, ibi tóun wá rí mọ̀ ipò yẹ kó wọ́n tọ̀ sí òun náà nínú mọ́sáàsì. Gbogbo wa náà la mọ̀ bí ìṣe ará oko ti ṣe máa ń rí. Ẹ̀rìn pé ṣe wọn yọ yàtọ̀ sí taráàlú, nítorí ibikíbi táwọn bá bá wọn lè ṣe bẹ̀rẹ̀ sí, ibikíbi tó bá wọ ará oko ló lè fa páìpù rẹ̀ yọ kó pé òun tọ̀ sí. Lárúbáwá ará oko yìí bá fa páìpù yọ nínú ilé Ọlọ́run tá a mọ̀ sí mọ́sáàsì, ló bá bẹ̀rẹ̀ sí tútọ̀ yàlà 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 yàlà. Ànábì wa ń sọ fún lárúbáwá oko yìí pé ilé Ọlọ́run níbí, kìí ṣe ilé ẹ̀gbin, kìí ṣe ibi tá a tọ̀ ọ́ sí. Ẹni ìtọ̀ bá ń gbọ̀n yóò béèrè pé ibo là á tọ̀ sí ni, kìí ṣe pé kó wá yọ kínní nínú ilé Ọlọ́run kó wá bẹ̀rẹ̀ sí tútọ̀ dà síbẹ̀. Ilé Ọlọ́run ó wà fún ká perí Ọlọ́run, ká sì jọ́sìn fọlọ́run, ká kírun ńbẹ̀, ká ka ọwọ́ méjèèjì sókè fún Ọlọ́run ọba, ká tẹ́kọ̀kọ̀ fún Ọlọ́run ọba níbẹ̀, ká forí kanlẹ̀ fún Ọlọ́run ọba ńbẹ̀. Bẹ́ẹ̀ bákan náà ká jókòó ká ṣe tìláwátùl Qur'an. Ohun tí ilé Ọlọ́run ọba wà fún nìyẹn, kìí ṣe léètọ̀, kìí ṣàyè ẹ̀gbin. Ní kúkúrú, ìtọ̀ àti ìgbọ̀nsẹ̀ ọmọ ènìyàn lára ẹ̀gbin ló wà nínú ọ̀kan ní ọ̀kan làwọn méjèèjì ní jẹ́ nínú ìran ẹ̀gbin eléyìí tó wà nínú ẹ̀sìn. Bẹ́ẹ̀ bákan náà, Khawla ọmọ Yasar atati nabiyya sallallahu alayhi wa sallama faqalat ya rasulallahi, Laysa li illa thawbun wahidun wa ana ahidu fihi. Faqala sallallahu alayhi wa sallama fa idha tahharti faghsili mawdi'a dami thumma salla fihi. Alhadithu akhrajahu Abu Daud. Arábìnrin kan, Haula ní orúkọ rẹ̀, ó jẹ́ bàbá rẹ̀ jẹ́ Yasar. Òun náà wá sọ́dọ̀ ànábì, wá ń sọ fún ànábì, ìyẹn ọ̀gá wa Muhammad, oníṣẹ́ ńlá tọ́lọ́run fi ṣẹ́rán sí gbogbo ẹ̀dá alààyè pátá. Haula ń sọ fún ànábì péré, ànábì, aṣọ ẹyọ kan péré ní ń bẹ lọ́dọ̀ mi, mi ò ní jù bẹ́ẹ̀ lọ. Mo wá ń ṣe nǹkan àlejò mi, ohun tóbìnrin máa ń ṣe tá ń pè ní nǹkan oṣù, mo ti ṣe é sínú aṣọ náà, bó ní kí n ṣe ṣe é? Ànábì wa ń sọ fún Khawla yìí pé kò burú jù, nǹkan natural nìyẹn, c'est naturel, ẹ̀yin obìnrin ní láti ṣèyẹn náà ni. Ohun tó ṣẹlẹ̀ ni wípé bá ọ bá ti mọ́ra, ìyẹn ni pé tó o bá ti parí nǹkan àládà rẹ̀ tó ń ṣe lọ́wọ́ yìí, àyè ibi tẹ́jẹ̀ dà sí nínú aṣọ náà, fọ́ọ̀nù kúrò ńbẹ̀, gbé aṣọ rẹ wọ̀, kó o tún fi jọ́sìn fún Ọlọ́run ọba, ìyẹn ni pé kó o tún máa faṣọ nì kírun fún Ọlọ́run. Àwọn ẹlòmíín ńgbà wọn bá parí nǹkan oṣù láwọn obìnrin tiwa, wọ́n láwọn ò tí ì fọṣọ, àwọn ara tàwọn ẹ̀jẹ̀ ti dúró o, ṣùgbọ́n àwọn ò tí ì fọ aṣọ. Ṣẹ́jẹ̀ dà sínú aṣọ lẹ́ẹ̀fi tí ì fọ̀ ni? Bẹ́jẹ̀ bá sì tiẹ̀ dà sínú yẹn, ṣé kò sí míì nílé tẹ́ ẹ lè wọ̀? Ṣáṣọ ẹyọ kan lẹ́yìn náà ní? Tí ń túmọ̀ sí pé kò sí ohun tí ń jẹ́ pé mi ò tí ì fọ aṣọ nínú ẹ̀sìn. Bá ọ bá ti parí nǹkan àládà rẹ, lọ wẹ ìwẹ̀ jẹ́nàbà, kó o sì bẹ̀rẹ̀ sí jọ́sìn fún Ọlọ́run ọba lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo àwa tá a máa sọ̀rọ̀ eléyìí, ẹ jẹ́ á lọ ṣàtúnṣe àárín ni. Kò sóhun tí ń jẹ́ pé mi ò tí ì fọṣọ lẹ́yìn tẹ́ bá ti parí nǹkan àládà yín. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ohun tí àwọn olùmọ̀ bá wa kó jọ tí wọ́n pè lẹ́gbin fún wa, òun náà ni bọ́ọ̀lù hayawan ghayru ma'kuli lahmi wa rawtha, ìtọ̀ àwọn ẹranko, ìtọ̀ wọn, wọ́n ní ẹ̀gbin ni. Ìtọ̀ àwọn ẹranko ẹ̀gbin ni. Kí lẹ̀ rí lórí eléyìí tá a wí yìí tí ó fi lè jọ yé èmi pẹ̀lú yín pé ìtọ̀ àwọn ẹran o, ẹ̀gbin ni wọ́n? Òun náà ni ọ̀rọ̀ eléyìí tí àfáwà Ibn Mas'ud tó mú wá fún wa láti ọ̀dọ̀ ànábì nígbà tí ń sọ fún wa pé ata nàbí sallallahu alayhi wa sallam al-gha'it fa amarani an atiyahu bi thalathati ahjar. Wọ́n ní ó ní ẹranko kan ó tọ̀ sí ara tòun, ó yàgbẹ́ sóun lára. Ó ní ànábì pa òun láṣẹ yìí pé kóun ó fọ ẹ̀gbin nì, kóun ó gbé ẹ̀gbin nì kúrò nínú ara náà pẹ̀lú òkúta mẹ́ta. Òun wá wá òkúta, òun rí méjì. Waltamastu athalith, ó lóun wá ń wá ẹ̀kẹta, òun ò rí. Waltamastu thalith falam ajiduhu fa akhadtu rawtha fa ataituhu biha fa akhadha alhajarayni wa alqa arrawtha wa qala hadha riksu. Alhadithu akhrajahu al-imam al-Bukhari. Mas'udu ní ẹranko yìí ó yàgbẹ́ sí ara ànábì. Ànábì wá ní kóun lọ mú òkúta wá lókúta mẹ́ta. Òun rí méjì nínú àwọn òkúta yìí, òun kó wá fún Muhammad. Òun wá mú ìgbẹ́ tó ti gbẹ láwọn ìgbẹ́ ẹranko yìí tó ti gbẹ, òun wá fi ṣèkẹta. Ọlànàbì gba òkúta méjì yìí, ó sọ ìgbẹ́ gbígbẹ nì, ó sọ ọ́ lẹ̀, ó ní eléyìí ẹ̀gbin ni. Ànábì ò lò yẹn, àwọn òkúta méjì yìí òun ni ànábì lò. Tí ń túmọ̀ sí pé bá a bá dẹ́gbin, Bá a bá rí omi tá a lè fi ṣe ìmọ́ra, kò láìfí láti fi òkúta fi tọ́jú ààyè ibi tí ẹ̀gbin gbà jáde lára wa. Ayé sì tún ti rọrùn sí i nísìn. Àwọn tissue paper tá a mọ̀ sí papier hygiénique, a lè lòun náà láyé òkúta. Tá a bá ti fi nu ààyè ẹ̀gbin ní ibi tẹ́gbin ní gbà jáde, tá a fi nù dáadáa, táwa náà rí i pé ibi a nù ú dé yìí ó ṣeé ṣe, òun náà ti kílíà rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni almeitatu, àwọn òkú ńbete, ẹran òkú ńbete. Kéèyàn wá rí adìẹ, òkú adìẹ lójú títì nísìnyí, kó wá kì í mọ́lẹ̀ kó pòun ti rẹ́ran, àbí ẹran kan tí mọ́tò gbá tí wọn ò rí dúnbú, kó wá kì í mọ́lẹ̀ kọ́pọ́ bẹ́ẹ̀ ti lù ọbẹ̀ sọ̀. Béèyàn bá jẹrú rẹ̀, ẹ̀gbin ló jẹ. Òkú ńbete ẹran ẹ̀gbin ni. Òun náà nẹ́rìí láti ọ̀dọ̀ ànábì ọ̀gá wa, ìkẹ́ àti ọlà Ọlọ́run kó máa lọ bá a. Bẹ́ẹ̀ bákan náà, ànábì, ìkẹ́ àti ọlà Ọlọ́run kó máa lọ bá a, sọ fún wa pé àwọn nǹkan méjì ń bẹ nínú àwọn ẹranko yìí tá a gbọ́dọ̀ táwọn àwọn ò kì í ṣe ẹ̀gbin tiwọn. Nínú wọn ni ẹja, ẹja odò. Àwọn ẹja tá a rí ní tá a máa ń jẹ ní òkú ìbete tiẹ̀ jíjẹ ni fún mùsùlùmí. Bẹ́ẹ̀ náà ni àwọn tata. Ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn ohun tó jẹ́ ẹ̀gbin táwọn olùmọ̀ bá wa kó jọ, ká tó wá gúnlẹ̀ síbi bóòlà tí ṣe é mọ́ra nígbà tá a bá dá ọ̀kan nínú àwọn ẹ̀gbin yìí, òun náà ni lahmul khinzir, ẹran ẹlẹ́dẹ̀. Èèwọ̀ tí ẹni jíjẹ yẹn fáwọn mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ó wá ṣe wá léèmọ̀ pípọ̀ láwùjọ wa lénìí. Ẹran ẹlẹ́dẹ̀ yìí ni wọ́n tún máa dá fọ́mọ mùsùlùmí pé lọ ra bá sí ẹran ẹlẹ́dẹ̀ wá, a fẹ́ fi gún ọṣẹ kan fún ẹ, àbí lọ wá ọ̀rá ẹlẹ́dẹ̀ wá, a fi po ọṣẹ kan fún ẹ kó máa lọ fi wẹ̀. Ó rí pé gbogbo ọ̀nà tó tì yẹn ní ọ̀la aburú ńlá gbà ní ẹ̀gbin ní ẹlẹ́dẹ̀, àti irun ara rẹ̀, àti ìgbọ̀nsẹ̀ rẹ̀, àti tọ́ ẹnu rẹ̀, gbogbo ara rẹ̀ látòkè délẹ̀ ẹ̀gbin ni, èèwọ̀ ni fọ́mọ mùsùlùmí. Ní ìbámu sí ọ̀rọ̀ Ọlọ́run ọba tó sọ fún ànábì Muhammad nínú Al-Qur'an nínú Suratul An'am. Áyà yìí òun sọ̀kalẹ̀ fún ànábì nílùú Maka nígbà tí Ọlọ́run sọ fún ànábì pé kul la ajidu fima uhiya ilayya muharraman ala ta'imi yat'amuhu illa an yakuna maytatan aw daman masfuhan aw lahmul khinzir aw lahmu khinzir fa innahu rijisun. Pẹ̀lú àánú àti ìrànwọ́ Ọlọ́run, gbà bá ti padà dé, a fẹ́ dá tọ́mì díẹ̀. Ńgbà bá ti padà dé, a máa fún wa ní ìtumọ̀ àti àlàyé nífọ̀síwẹ́wẹ́ lórí àyà tá a kà yìí. Àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi àtẹ̀mí tí mò ń wí, Ọlọ́run ṣe gbogbo wa lólóríire. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi Rahman rahim. Naam, lórí àyà tí a dá tọ́mì lé lórí, òun náà ni àyà tó wá jẹ́rìí gbè wá lórí pé ẹran òkú ńbete, ẹ̀jẹ̀ àsúngbè àti ẹran ẹlẹ́dẹ̀, gbogbo àwọn eléyìí ẹ̀gbin ni wọ́n. Ó sì dáa kí mùsùlùmí ó gbìyànjú láti yàgò fún wọn lóǹdí wọn bó bá ti ṣe ní agbára mọ́.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba tó sọ fún wa pé ba'da a'udhu billahi minash shaitani rajim, ó ní kul la ajidu fima uhiya ilayya muharraman ala ta'imin yat'amuhu illa an yakuna maytatan aw daman masfuhan aw lahmu khinzir fa innahu rijsun. Ọlọ́run ọba tó ní wá, onírẹ̀ ànábì, kò sí ohun tí mo ṣe léèwọ̀ fún ẹ ní jíjẹ nínú àwọn ohun tí mo dá sórílẹ̀. Nígbà tó bá bùkátà sí àti jẹ ohunkóhun nínú gbogbo àwọn ohun tí mo dá tí mo sì tẹ jíjẹ rẹ̀ lórí ba fún yín, tó dàbí ẹran òkú ńbete. Ẹran òkú ńbete má súnmọ́, èèwọ̀ ní jíjẹ tiẹ̀. Ẹ̀jẹ̀ àsúngbè, bíi kí wọ́n dún màálù nísìn, kí wọ́n wá gbé ẹ̀jẹ̀ rẹ̀ sínú abọ́, kí wọ́n lọ sè é. Wọ́n máa sábà tà á káàkiri ní gbogbo àwọn ibi tí wọ́n bá ti ń ṣerú rẹ̀. Ẹ̀jẹ̀ àsúngbè, èèwọ̀ ní jíjẹ rẹ̀. Ọlọ́run fúnra rẹ̀ ló ṣe é léèwọ̀ látọ̀dọ̀ rẹ̀ fáwa ẹrú rẹ̀ tó dá. Èyí tó wá jólúborí wọn tó jẹ́ pabambarì nínú ohun tọ́lọ́run bá pè lẹ́gbin fún wa tí jíjẹ rẹ̀ ò tọ́ sọ́mọ mùsùlùmí, òun náà ni ẹran ẹlẹ́dẹ̀. Ẹran ẹlẹ́dẹ̀ yìí òun la kéwú kàn lénìí níbi tí kéwú gbé dé nínú ayé lénìí. Wọ́n láwọn lọ sọ́dọ̀ àfáà, àfáà ní kí wọ́n lọ wo bá sí ẹran ẹlẹ́dẹ̀ wá. Àwọn ní tútù kan táwọn ò fi ṣe fún, àwọn ò fi ṣe pèsè fún. Ẹ dákun, ẹ mọ́ ṣe é, Ọlọ́run ò fẹ́. Ó bí Ọlọ́run ọba nínú lọ́pọ̀lọpọ̀ jọjọ. Ọlọ́run ọba ní ẹ̀gbin ní gbogbo àwọn kinní yìí. Áyà yìí òun sọ̀kalẹ̀ fún ànábì nílùú Maka. Lẹ́yìn inú Suratul An'am ní áyà yìí wà. Lẹ́yìn tánábì wá dèrò Madina, Ọlọ́run tó wá sọ déédéé irú rẹ̀, tó tún wá ṣàfikún àwọn ohun tó jẹ́ èèwọ̀, tó jẹ́gbin, tánábì ò gbọ́dọ̀ jẹ, táwa àlùmọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ jẹ, tí ò tọ́ sí mùsùlùmí láti fi kan ẹnu. Ọlọ́run tó wá padà fi kún un fún ànábì lẹ́yìn tánábì délùú Madina. Lára rẹ̀ lọtí mímu wà. Ọtí mímu ẹ̀gbin ni. Nínú àwọn ohun tó jẹ́ ẹ̀gbin tọ́lọ́run bá wá wà lè umma nábì tó ṣe léèwọ̀ fáwa mùsùlùmí, òun náà ni lu'abul kalbi, ìtọ̀ ẹnu ajá. Kájá tẹnubọnú abọ́ jẹun wa. Ṣẹnú abọ́ jẹun lànábì sọ fún wa pé wọ́n bá tẹnubọ̀ kódà, ká gbìyànjú àti ṣe ìmọ́tótó rẹ̀. Lénìí ọmọ ènìyàn ń tẹnubọ ajá lẹ́nu, ajá ń tẹnubọ ọmọ ènìyàn lẹ́nu. Lénìí wọ́n mọ̀ kíìsì fún ajá. Ipò tó wà fẹ́lòmíì ju ipò ọmọ tẹ́lòmíì bí lọ. Kọlọ́run dákun kó dìde ìrànwọ́. Ayé náà ń dojúrú lọ pátápátá sí i ni. Ọlọ́run kó dákun kó bá wa ṣàtúnṣe rẹ̀. Ìtọ̀ ajá, ànábì tí kí àti ọ̀là Ọlọ́run bá kọ́ mọ́ ọ lọ bá ẹ̀rí lórí ọ̀rọ̀ yìí pé ìtọ̀ ajá yìí ẹ̀gbin ni, níbi ọ̀rọ̀ ànábì tó sọ fún wa yìí pé tuhuru ina'i ahadikum idha walaga alkalbu fihi an yaghsilahu sab'u marrat awalahunna biturabi. Ànábì ní tí ajá bá ti ẹnu bọ inú àwo jẹun yín, àbí abọ́ mumi yín, àbí igbá omi yín, ànábì ní ẹ̀ẹ̀méje ní kẹ́ ẹ fọ̀, ká lè mọ bí tó ajá bó ti ṣe jẹ́ ẹ̀gbin tó burú tó. Lòmí ò gbé ajá, yọmọ kẹnu ẹ̀ sẹ́nu, yọmọ kíìsì fájá, yọmọ fi yín ara ajá, ó fẹnu lá ẹ láṣọ, yóò fẹnu lá ẹ lára, ó sì gbé bẹ́ẹ̀ náà, ó lóun lọ fi kírun. Ẹ̀gbin ni tó ajá. Ànábì ní tó bá tẹnu bọnú igbá oúnjẹ wa, àbínú àwo, àbínú igbá omi wa, àbí nínú àwo jẹun wa, ànábì ní ká fọ̀ lẹ́ẹ̀méje. Alákọ̀ọ́kọ́ ohun tá a fi fọ abọ́ ni, ànábì ní ká fi yẹ̀pẹ̀ fi fọ̀ ọ́. Lẹ́yìn tá a bá fi yẹ̀pẹ̀ fọ̀ ọ́ lálákọ̀ọ́kọ́ bùṣe, láwa bẹ̀rẹ̀ sí fi ọṣẹ àti kànìnkàn fọ̀ ọ́.
Á fọ̀ lé ní èjì, ẹ̀ta, títí tí ó fi dórí méje. Ẹ̀gbin tiẹ̀ kódà nǹkan ńlá ni. Bẹ́ẹ̀ bákan náà, nínú àwọn tó jẹ́ ẹ̀gbin, òun náà ni almaziyu. Maziyu yìí a máa wáyé nígbà tí ọkùnrin bá ronú ìfẹ́ àjọṣepọ̀ àbí ó bá ronú ìbálòpọ̀ pẹ̀lú obìnrin. Nínú àwọn ohun tó tún jẹ́gbin táwọn olùmọ̀ kà fún wa, òun náà ni alwádìyù. Wádìyù òun a máa wá lẹ́yìn ìtọ̀, a máa fẹ́ kí díẹ̀ báyìí, òun a máa jábọ́ pọ̀ lẹ́yìn tá a bá tọ̀bù ṣe. Gbogbo àwọn kinní yìí ẹ̀gbin ni. Báwo là á ti ṣe wá mára nígbà tá a bá dá ọ̀kan níbi àwọn ẹ̀gbin wọn wọ̀nyí? Eléyìí ni ìgbésẹ̀ tọ́kàn tá a mẹ́nubà fúnra wa. Ẹ má jẹ́ ó dàrú sí wa o. Ibi tẹ́nu kò sí lọ́pọ̀lọpọ̀ nípa mọ̀níyù, ìyẹn àtọ̀ táwọn eléyìnbó Faransé ń pè ní sperm, nígbà tó bá jáde lára wa, ó dà sínú aṣọ wa ni, bóyá lẹ́sẹ̀kẹsẹ̀ náà la ti rí i, àbótiẹ̀ tí wàá gbẹ síbẹ̀. Àwọn olùmọ̀ sọ fún wa pé àtọ̀ tí máa jáde níbi ìbálòpọ̀, wọ́n ní kì í ṣẹ̀gbin. Eléyìí ò kì í ṣe ẹ̀gbin. Eléyìí ni ọ̀rọ̀ tó gbádùn tọ́pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ sì lọ lórí rẹ̀, ìyẹn ni pé tí wọ́n parapọ̀ síbi ìnálàáfíà rẹ̀. Naam, a ti gbọ́ nípa bá ti ṣe fọ itọ́ ajá nígbà tó bá tẹnu bọnú abọ́ oúnjẹ wa. Ọ̀dà tó bá wá fẹnu lá wa lára àbọ̀ fẹnu láṣọ wa ńkọ́? Bẹ́ẹ̀ náà la ṣe fọ òun náà, nítorí ohun tó burú ni, ohun búburú ni tó ajá jẹ́. Bá ti ṣe fọ nígbà tó tẹnu bọnú abọ́ ìjẹun àbí tomi, bẹ́ẹ̀ náà la ṣe fọ aṣọ wa náà. Á fọ dáadáa, á fọ, á gbo ibi tá a rí ń pọ́ fẹnu láàní, á gbo ibẹ̀ dáadáa. A máa ṣe ìmọ́ra níbi gbogbo àwọn ẹ̀gbin wọn wọ̀nyí ní ọ̀nà tí kálukú wọn bá gbà wá. Ìmí ń bẹ nínú wọn, bọ́ bá ti gbẹ bíi kákan kára báyìí, kára kí gbogbo ká sì fọwọ́ ká fọwọ́ há dànù kúrò nínú aṣọ. Bàbá ti ṣe yẹn, ó ti kílíà òmíì lára rẹ̀ ní àtọ̀ èyí tí máa jáde lára ọkùnrin tó bá dà sínú aṣọ wa, tá a bá rí i, tó bá ti wá gbẹ tán ká tó rí i, àbùkátà ká ṣe lọ ju aṣọ nì sómi ká pé dandan ó dìgbà tá a bá fọ̀. Tẹ́ ẹ bá ti rá báyìí, ẹ kàn gbọ́n dànù kúrò nínú rẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí i ní tútù, wọ́n ní ká fomi fọ̀. Ìyá ńlá wa Aisha ní ànábì àmọ́ ṣe bẹ́ẹ̀. Àwọn ẹ̀gbin yìí lọ́nà tí ní òǹdíwọ̀n bí wọ́n bá ti ṣe wá, bí wọ́n bá ti ṣe jáde lára wa sí, bẹ́ẹ̀ náà la ṣe ṣe ìmọ́ra wọn sí. Yàní anajasatu àbí wa ala hasabi makaniha wa kimiyatiha, walidhalika tujad iddatu dawabitu shar'iyyati litakhallusi min an-najasat. Báwọn ẹ̀gbin yìí bọ́ bá ti ṣe ṣẹlẹ̀ sí wa sí, bẹ́ẹ̀ náà la ṣe ṣe ìmọ́ra rẹ̀ sí. Òmíì wà ó bùkátà ká fún un ní ọṣẹ àti kànkàn, bẹ́ẹ̀ náà lòmíì sì wà, bàbá ti fo, bàbá ti rómi tá a bá ti fi fọ̀ ọ́ àti kílíà rẹ̀ nù ni. Òmíì náà ń bẹ tí ó bùkátà omi, kò bùkátà ọṣẹ, gẹ́gẹ́ bí irú èyí tá a wí nísìn, a bá ti há, tá a ti há, tá a rún mọ́ra wọn báyìí, tí gbogbo ẹ̀ bá ti gbọ̀n dànù kú, àkílíà rẹ̀ ìyẹn nìyẹn. Èmi náà wá ń bẹ nínú àwọn ẹ̀gbin yìí tó já sí pé abùkátà ká wẹ̀ ná. Kìí ṣèwẹ̀ kàǹkà àti ọṣẹ mọ́gbà lérò, ìwẹ̀ súnà, ìwẹ̀ tẹ̀sìn, ìwẹ̀ tó lè fún wa ní àṣẹ́sì láti lè dúró níwájú Ọlọ́run, do ẹnu kọ Ọlọ́run pa fẹ́ ṣèjọsìn fún un. Abùkátà bẹ́ẹ̀ nínú òmíì, òmíì ó sì béèrè eléyìí lọ́dọ̀ wa ju àlùalá ṣíṣe nìkan lọ.
Bọ́kùnrin àti obìnrin bá ríra wọn láwọn ẹlẹ́tọ̀ọ́ ara wọn tí wọ́n bá pàdé, tí wọ́n bá jọ sun oorun ọmọ, ọkùnrin ò lè sọ̀kalẹ̀ kúrò lórí ẹlẹ́tọ̀ọ́ rẹ̀, obìnrin náà ò sì lè dìde kúrò lórí bẹ́ẹ̀dì lẹ́ẹ̀kan náà kó gbọ̀nà mọ́sìkì lọ. Ó ní láti lọ ṣe ìmọ́ra náà. Ìmọ́ra tí ó wá ṣe, ìmọ́ra méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó ṣe papọ̀. Kìí ṣe mọ́ra kànkàn, mo ti wẹ̀ kànkàn, mo ti ṣá kànkàn àti ọṣẹ, irú ìmọ́ra bẹ́ẹ̀ kọ́. Yóò wẹ̀ ìwẹ̀ jẹ́nàbà ni, yóò wá fàlù àlá pẹ̀lú rẹ̀. Méjèèjì yìí ni ó ràn án lọ́wọ́ láti lè rí ìjọsìn ṣe. Bọ́ bá wẹ̀ bí ó bá ṣàlù àlá, kò tí ì lè kírun bákòókò òrun bá tó bá a. Bí ó bá wẹ̀, bọ́ bá pòun ń ṣàlù àlá, kò tí ì náǹfààní àti kírun, àfi kó lọ wẹ̀. Eléyìí ní abala tibẹ̀. Ìtọ̀, ìgbọ̀nsẹ̀, lẹ́yìn tá a bá ti táǹbàbù ṣe láti èyí tọ́kàn tó bá já sí pé a fẹ́ lọ ṣèjọsìn fọ́lọ́run, eléyìí ó bùkátà ká lọ wẹ̀ ná ká tó lè mọ́ra, àbí kára wọ́ tó lè mọ́ ká tó lè náǹfààní àtijọ́sìn, ká kàn lọ ṣe àlùàlá ni. Bá a bá ti ṣe àlùàlá àti gbé ẹ̀gbin ìtọ̀ àti ìgbọ̀nsẹ̀ tó jáde lára wa ni àti gbé yẹn kúrò nù ni. Wọ́n á ní níbi àwọn ìmọ́ra yìí, nígbà tá a bá ṣàfẹ́kù omi, àwọn míì ń bẹ tá a lè fi òkúta àbí àwọn tissue paper eléyìí tí ọ̀làjú gbédé fún wa lénìí tá a mọ̀ sí papier hygiénique, a lè fàwọn eléyìí fi yanjú rẹ̀. Àmọ́ wọ́n ní àwọn ará Kùbá, ìyẹn àwọn ará Mọ̀dínà níjọ́ náà lọ́hùn, àwọn a máa wá lo méjèèjì táwọn bá fẹ́ ṣèmọ́ra nígbà tí wọ́n bá dé ọ̀kan nínú àwọn ẹ̀gbin yìí. Wọ́n gbọ̀nsẹ̀ ni, wọ́n tọ̀ ni, wọ́n ní bí wọn ò bá wọ́n á máa lo òkúta, wọ́n tún wá fomi pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀mi pẹ̀lú yín náà bá jọ nákìyèsí, béèyàn bá gbọ̀nsẹ̀ bùṣe, tó bá lo pàpíè tó kọ́kọ́ fi nu ilé ìyàgbẹ́ rẹ̀ ná kó tó wá tábà, ẹ rí i pé yóò ná làáfíà ju kọ́kàn yàgbẹ́ bùṣe kó sì ti ọwọ́ bọ fùrọ̀ lẹ́ẹ̀kan náà kó bẹ̀rẹ̀ sí pòun tábà lọ. Ẹ rí i pé àwọn òkèlè ìgbọ̀nsẹ̀ báyìí máa ń sábà ṣẹ́kù ní fùrọ̀ ńgbà míì, ọwọ́ lẹ́ẹ̀fì kó yẹn. Àmọ́ tẹ́ ẹ bá ti kọ́kọ́ fi nǹkan nù ún ná, yóò fún yín lálàáfíà, yóò sì jẹ́ kẹ́ ẹ rí gbà láyè láti ṣe ìmọ́ra nìtó bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n á ní báyìí ni àwọn ará Kùbá máa ń ṣe tí ó hàn sànábì. Àyà kan wá sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba nínú Súrátù Tawba, àyà 108. Bada a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ọba bá àlékè ọlá ń sọ fún ànábì Muhammad pé la takum fihi abadan la masjidi usisa ala taqwa min awwali yawmin ahaqqu an takuma fihi fihi rijalun yuhibbuna an yatatahharu wallahu yuhibbul mutahhirin. Wọ́n ní àyà yìí kàn ṣàdédé sọ̀kalẹ̀ fún ànábì ni, ó wá jẹ́ ohun òjò lójú ńlá fún Muhammad. Ànábì wá ń sọ fún àwọn ará Kùbá níjọ́ náà wípé ẹ̀yin ará Kùbá, Ọlọ́run mẹ́ńṣẹ̀ ọ̀rọ̀ nípa yín sínú Al-Qur'an. Kí ni dáadáa tẹ́ ẹ rí ṣe tó tórú eléyìí tọ́lọ́run fi rú ròyìn tó dáa tó yìí, tó fi kọlifá yín, tó fi ròyìn yín? Bó lẹ ṣe ń ṣe ọ̀rọ̀ nípa ìmọ́ra, ọ̀rọ̀ nípa ìmọ́tótó, òun ni ohun tọ́lọ́run bá fi kọlifáyì ẹ̀yin ará Kùbá. Ọlọ́run fi kàlífì yín, ló fi gbóṣùbà fún yín, ló fi gbé oríyìn fún yín nínú Al-Qur'an. Bó lẹ ti ṣe ṣe, irú ìmọ́ra wo lẹ máa ń ṣe, bó lẹ ti ṣe mọ́ra títí tó kọ yín fi wọnú ìwé lọ́dọ̀ Ọlọ́run? Ìgbà náà làwọn ará Kùbá wá ń fún ànábì ní àlàyé wípé báwọn bá ti fẹ́ ṣe ìmọ́ra nígbà táwọn bá ṣe bẹ̀rẹ̀ bùṣe, ìtumọ̀ ní pé nígbà táwọn bá ṣe ìgbọ̀nsẹ̀ bùṣe, Ọ̀nà táwọn máa ń gbà ṣe ìmọ́ra ni wípé àwọn ó kọ́kọ́ lo òkúta fi tún àyè ibi tẹ́gbin ní gbà wá, àwọn ó kọ́kọ́ fi òkúta fi ṣàtúnṣe àyè náà. Báwọn bá ti fi òkúta fi nu ibẹ̀ dáadáa, mẹ́ta ni ànábì ní ká máa lò àbí méje. Bí àwọn ẹ̀gbin ní bọ́ bá ti ṣe pọ̀ lójú ara wa tó, àmọ́ bá a bá ti lo mẹ́ta, báwa náà bá kíyèsí, a bá lo mẹ́ta, báwa náà bá farabalẹ̀ lo mẹ́ta yìí ní bó ti ṣe tó, á rí i pé àyè ẹ̀gbin yìí yóò kílíà. Àwọn ará Kùbá wá ń ṣàlàyé fún ànábì yìí pé ohun táwọn máa ń ṣe ni pé báwọn bá ti ṣe ìbẹ̀rẹ̀ bùṣe, àwọn máa ń kọ́kọ́ lo òkúta láti fi tún àyè ẹ̀gbin nì ṣe. Báwọn bá lo òkúta bùṣe làwọn ṣẹ̀ṣẹ̀ máa wá ń fomi, àwọn wá mú omi láti fi tábà ní ìsìn. Wọ́n ní báwọn ṣe ń ṣe é leléyìí. Ànábì ni a bọ́ bá rí bẹ́ẹ̀, ó tó fún yín láti gbarú oríyìn yìí lọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba ń sọ fún ànábì yìí pé èrè ànábì, fihi rijalun yuhibbuna an yatatahharu. Àwọn arákùnrin kan, àwọn kan ń bẹ nínú àwọn jàmá rẹ ní Kùbá níbi tó wà yìí. Àwọn ará Kùbá yìí wọ́n nífẹ̀ẹ́ àti máa ṣe ìmọ́tótó. Ìmọ́tótó wọn pọ̀, wọ́n máa tún ara ṣe nígbà wọ́n bá dẹ́gbin. Wọ́n máa ṣe ní bó ti tọ́ bó ti yẹ. Wọn ò kì í gbé ẹ̀gbin sára wá fi dúró níwájú èmi Ọlọ́run ọba ń pa àwọn fẹ́ ṣèjọsìn fún mi. Wọn ò kì í gbé ẹ̀gbin sára, wọn ò ní ṣetán láti tọ̀ kí wọ́n á dúró kí wọ́n máa tọ̀ yànyà, kí tọ̀ ọmọ wa ta sí wọn lára, kí wọ́n tún wá kó o bẹ́ẹ̀. Nípa àwọn tó ń gbé yẹn gbọ̀nà lé Ọlọ́run lọ, gbọ̀nà mọ́sìkì lọ, àwọn tó fẹ́ lọ fìyẹn jọ́sìn. Rárá, àwọn ará Kùbá máa ṣe bó ti tọ́ àti bó ti yẹ nígbà wọn bá fẹ́ ṣe bẹ̀rẹ̀ àbí nígbà tí wọ́n bá fẹ́ ṣẹ̀yọ́. Ṣíṣe ẹ̀yọ́ ni pé ńgbà wọn bá fẹ́ tọ̀, ìbẹ̀rẹ̀ ní ìgbà tí wọ́n bá fẹ́ ya ìgbẹ́. Naam, Ọlọ́run ọba ní wọ́n nífẹ̀ẹ́ àti máa ṣèmọ́tótó. Wallahu yuhibbul mutahhirin. Eré ànábì, ànábì ń sọ fáwọn ará Kùbá pé Ọlọ́run ọba fẹ́ràn gbogbo ẹni tí bá ti ń ṣe ìmọ́tótó ní bó ti tọ́ àti bó ti yẹ. Nínú àwọn onímọ́tótó, Ọlọ́run má ṣe jẹ́ kémi pẹ̀lú yín náà, má ṣe jẹ́ àjọ ní pínpẹ̀, má ṣe jẹ́ àjọ ní, má ṣe jẹ́ àwà nù wọn. Ẹ rí ìmọ́tótó yìí, bóyá nípa àyè tá a ti fẹ́ wá lọ jọ́sìn àbí nípa àyè tá a ti ń jọ́sìn ni ẹ̀gbin bá ṣẹlẹ̀ sí, bó láti ṣe gbé ẹ̀gbin nì kúrò, àbí nínú aṣọ tá a fẹ́ lọ fi jọ́sìn, àbí nínú aṣọ tá a fi ń jọ́sìn lẹ̀gbin bá dà sí, àbí nínú ara wa gan. Wọ́n nígbà arákùnrin lárúbáwá oko yìí tó wọnú ilé Ọlọ́run yẹn ni pé tó wọnú mọ́sáàsì, tó wá fa nǹkan ọmọkùnrin yọ tó bẹ̀rẹ̀ sí tọ̀ síbẹ̀. Ń bẹ nínú àwọn sọ̀hábà gẹ́gẹ́ bí Sayyidina Umar, wọ́n lọ orí lárúbáwá ará oko yìí láti lọ ṣe ìbáwí fún. Wọ́n fẹ́ ṣe é lẹ́gba, wọ́n fẹ́ ṣèjìyà fún nígbà tó bẹ̀rẹ̀ sí tọ̀ sínú mọ́sáàsì. Ànábì wa sọ fún wọn pé dàúhù, ẹ fílẹ̀. Ẹ wo ẹ̀kọ́ ńláńlá látọ̀dọ̀ ànábì. Ànábì ní ẹ fi lára balẹ̀, ẹ jẹ́ kó tẹ́fẹ̀ẹ́ rẹ̀ lọ́rùn, ẹ jẹ́ kó tẹ́ra rẹ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ bá pa ìtọ̀ yìí mọ́ alábẹ́ nísìnyí, ó tún lè dá rẹ̀ míì lẹ̀ ságọ́ ara rẹ̀. Gbogbo tí wà wà onírú ẹ̀kọ́ tó tó yìí, ẹ̀kọ́ leléyìí fèmí pẹ̀lú yín látọ̀dọ̀ ànábì. Ànábì ló fi rú àwọn ẹ̀kọ́ yìí kọ́ wa. Ó ní ẹ fílẹ̀, ẹ jẹ́ kó yanjú, ẹ má pa méjì pọ̀ fún un, ẹ jẹ́ kó yanjú bùkátà tí ń rán lọ́wọ́ ni. Wàhálìkù bímọ́ in. Ànábì ní ẹ fílẹ̀, ẹ jẹ́ kó tẹ́ra rẹ̀ lọ́rùn. Bọ́ bá ti wá tọ̀bùṣe ìtọ̀tọ̀tọ̀ lẹ́ni, ẹ̀yin ẹ ṣàtúnṣe rẹ̀ pẹ̀lú omi. Mọ́sáàsì ànábì níjọ́ náà kò tí ì di adégbédé irú èyí tó wà lọ́wọ́ lénìí tí gbogbo rẹ̀ ń dángbinrin nì, bí àwọn ilẹ̀ lásán, àwọn ilẹ̀ bútú báyìí ló ṣe rí. Ńgbà lárúbáwá ará oko yìí tọ ìtọ̀ dí rẹ̀ bùṣe sínú mọ́sáàsì, ànábì wa ní kí wọ́n gbé sijlan mimma, Ṣubú alayhi sijlan mimma, ẹ gbé garawa omi, só omi èyí tó tóbi, ẹ gbé kẹ́ ẹ dà lé lórí, ẹ dà sórí ìtọ̀ tọ́tọ̀ ni. Omi tẹ́ ẹ fẹ́ dà síbẹ̀, ẹ jẹ́ kó pọ̀ ju ìtọ̀ tiẹ̀ tọ́tọ̀ ni lọ. Tẹ́ ẹ bá ti lè ṣe bẹ́ẹ̀, ẹ̀gbin ni yóò kílíà rẹ̀, yóò fọ ẹ̀gbin ni dànù. Báyìí náà làwọn Lárúbá sì ṣe ṣe níjọ́ náà, làwọn sọ̀hábà ṣe ṣe níjọ́ náà. Ànábì ò pé kí wọ́n ṣí nígbàrún, kò sì pé kí wọ́n ṣẹgba fún un. Ànábì ní kí wọ́n fi í lẹ̀, ẹ wá da omi sórí ẹ̀gbin tó ṣe síbẹ̀. Bẹ́ẹ̀ náà bákan náà, arábìnrin tó lọ sọ fún ànábì yìí pé aṣọ ẹyọ kan ní ń bẹ lọ́wọ́ tòun, ẹ̀jẹ̀ nǹkan oṣù tóun sì ń ṣe lọ́wọ́ yìí ti dà sí i. Ẹ̀jẹ̀ nǹkan oṣù tóun ń ṣe lọ́wọ́ ó ti dà sínú aṣọ náà. Ànábì ní bọ́ bá ti gbẹ, há kúrò, ńṣe ni kó fọwọ́ rin báyìí, kó há kúrò. Bọ́ bá ti há kúrò bùṣe, wá bomi sí i kó fọ̀ nù. Bọ́ bá sì kù ní tútù, ńṣe ni kó fún un lọ́ṣẹ àtomi, fọ̀ ọ́ dànù kúrò. Bọ́ bá ti fọ̀ tó bá ti fọ̀ ọ́ bùṣe, nígbà náà gbáṣọ náà sára, kó kírun, kó fi kírun fẹ́mi Ọlọ́run ọba tí mo dá ẹ. Nígbà tí nasu hadisu náà sọ báyìí fún wa pé idha jaffatil ardu faqad zakat, tẹ́ ẹ bá ti bu omi dà sórí ilẹ̀ ibi wọ́n tọ̀ sí yìí, tẹ́ ẹ fẹ́ máa kírun bẹ́ẹ̀ àbí tẹ́ ẹ ṣetán àti kírun bẹ́ẹ̀, tómi nì tílẹ̀ bá ti gbé omi nì mú, tó bá ti gbẹ, ẹ̀gbin nì ti kúrò. Tí arábìnrin yìí, ànábì ní bí àyè bọ́ bá ti fọ àyè, bọ́ bá ti fọ aṣọ tí ẹ̀gbin ní dà sí, tó bá ti fọ̀ ọ́ mọ́, ìyẹn náà ti bùṣe nìyẹn, ó ti nẹ́tọ̀ọ́ sí àti máa fi aṣọ nì kírun lẹ́yìn náà. Ọlọ́run wọ́n ṣe ṣe àlékún àgbọ́yé ẹ̀sìn fẹ́mi pẹ̀lú yín. Nọ́ọ̀sù hadisu tiẹ̀ sọ báyìí fún wa wípé thumma ó ní idha ihdana yusibu thawbaha min damil haidha kayfa tasna, faqala tahthuhu, yani tadluk makanu dami hatta yazul, thumma tufriduhu bilma'i, thumma tandahuhu, yani tagsiluhu, thumma tusalli fihi. Ànábì ní nígbà tí arábìnrin yìí, nígbà tó lọ bá ànábì, tó sọ fún ànábì nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí i, ìyẹn ni pé ẹ̀jẹ̀ nǹkan oṣù tó dà sínú aṣọ rẹ̀, ànábì ní kò báàdì, kò láìfí, ìyẹn ò sọ ẹ́ dẹlẹ́gbin, sá ti fọ àyè ibi tí ẹ̀gbin dà sí nínú aṣọ rẹ̀ nì, fọbẹ̀ kúrò, àbí kó hin báyìí, kó ra báyìí, kó ra báyìí, kẹ́jẹ̀ ní kó ha kúrò ńbẹ̀. Lẹ́yìn náà kó wá fọ̀ ọ́. Tó bá ti ha ẹ̀jẹ̀ ní kúrò ńbẹ̀ bùṣe, kó wá fọ̀ ọ́ pẹ̀lú omi. Lẹ́yìn náà wá gbé aṣọ náà sára, kó fi jọ́sìn fẹ́mi ọba tí mo dá ẹ. Ọlọ́run ṣe gbogbo wa lónímọ̀ tó kó o sì ṣàlékún àgbọ́yé ẹ̀sìn fẹ́mi pẹ̀lú yín. Jẹ́ àṣeríire tayé, ká ṣoríire lálùkìyámọ̀. Díẹ̀ lélẹ́yìí tá a gbọ́ yìí nínú pípọ̀. Ẹ̀bẹ̀ mi ni wípé kí ọba tó ní ọ̀rọ̀ kó má fi ọ̀rọ̀ rẹ̀ dà wá lórí rú, kọ́lọ́run ó dákun kó ṣe àlékún àgbọ́yé ẹ̀sìn fẹ́mi pẹ̀lú yín jù báyìí lọ. Ìsìláàmù yìí, inú rẹ̀ ní kó jẹ́ kí títàn ó ti gbé dé bá wa, nítorí pé abínisẹ́sìn ọ̀náyọ̀lé, ẹni bá tán sínú Ìsìláàmù lọ́ráyé wá. Ọlọ́run jẹ́ kí gbogbo wa ó ṣoríire o, wọ́n jẹ́ kó rí ibú ọgbẹ́yìn ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò wá ní gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rin ayé, ojú tẹ́ ẹ fi ń wò, ojú náà ò ní ṣàárẹ̀ o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà, ìgbọràn inú etí náà ò ní fi wálẹ̀ sáyé lọ. Gbogbo ohun tọ́lọ́run fi ṣe ẹwà fún wa nínú àgọ́ ara wa, ìkan ò ní fi wálẹ̀ sáyé lọ. Aláìpé méjì Ọlọ́run. Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV, ọkùnrin yín, obìnrin yín, oore yín Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i. Gbogbo àwa olùmọ̀ tá ń gba bíi kọjá láti wá jíṣẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run má ṣe san kó wá wa lẹ́san olóore o. Ààbò Ọlọ́run àti ìṣọ́ rẹ̀ jẹ́ ó dájú lórí wa àti gbogbo àwọn mọ̀lẹ́bí wa. Aláṣọ tọba mi ṣera rẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammad وعلى آله وعلى صحاباته وسلم تسليما كثيرا. سبحانك اللهم بحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.